Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín, bàbá, ẹ kí àwọn olólùfẹ́ yín sà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé, lókè òkun, ní gbogbo àgbáyé wípé wọn ò dá mi dá, torí mi ò ní parọ́ fún yín mà, ó ti ń rẹ̀ mí, ó ti ń rẹ̀ mí kọ́ nígbà tí mò ń gbọ́ gbogbo tó ń tẹnu ọmọ yìí jáde. Mo wá rí wípé dalérú dalérú èèyàn ni ọmọ yìí. Mo wá fi àkókò yìí sọ fún gbogbo àgbáyé kí ẹnikẹ́ni má pe orúkọ ẹ̀ mọ́ orúkọ Alọ́ba mọ́, torí pé mo ti rí ẹni yìí, mo dẹ̀ ti rí ẹbí wọn. Àwọn Sáńbálátì ènìyàn ni wọ́n yà.
There is no failure about Mohbad's death. Wunmi, we are still on it. Nothing is ended. Tó yẹ pé nǹkan tí Fálànà òpònú tó ń sọ fún ẹnìyẹn. Listen and listen good. That thing is suspicious, and we are using our own pathologist to explain what is in that result. And apart from using our own pathologist to explain what is in the result, we are going to get a private autopsy. We have put the application in court. They are yet to allow us to get our own personal private autopsy. Am I communicating? So báwo ni bàbá ṣe jẹ́ pé àwọn lọ jẹ́ ká rí justice? Ṣe rí pé lórí burúkú lọ́wọ́ ẹ̀ ibi tó lọ gangan nìyẹn. Now, this is not the bone of contention. Nǹkan tó bí mi nínú jù láàárọ̀ ẹ̀ ni pé ọmọ yìí ń ṣèkà fún bàbá ẹ̀. Ọmọ yìí ló pa Mohbad. Ó dẹ̀ ń sọ pé bàbá yìí ni. Ó ní why the hurried burial? Ó ní kí ló tí bàbá tètè lọ sin ọmọ. Ẹ jọ̀ọ́ gbogbo yín, for the uptent time. Ọmọ ti kú. Ọmọ ti ní problem, ó ti fẹ́ kú. Látijọ́ Sunday, sorry, látijọ́ sorry, Sunday. Ìgbà tó dé láti ibi tó lọ, olórí burúkú ọmọ yìí náà ní Spending sọ pé ó bàjà tán fi lọ tán fi dé ni, ó lọ láṣọ, ó lóun máa pa. Ṣé ń gbọ́ mi? Wọ́n dé sílé ní Monday. Monday tán dé sílé. Ṣé ń gbọ́ mi? Monday tán dé sílé. Spending said, and I quote, ó ní kán béèrè lọ́wọ́ Àdúrà tí Wùnmí, ó láwọn ló wà lókè, àwọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ó ní láàárọ̀ Monday ìgbà tóun ń lọ, ó ní Wùnmí pé òun pé káwọn fóun ní nọ́mbà nọ́ọ̀sì Mohbad. Sorry, ó Wùnmí pé Spending ìgbà tó ń jáde níjọ́ Monday, ó ní kí Spending fóun ní nọ́mbà nọ́ọ̀sì ẹ̀. Spending sọ pé kí ló ṣẹlẹ̀? Ó lára Mohbad yá. Spending lóun ò rí condition Mohbad, òun ń jáde lọ ni. Ó lóun ní kí lè tàn ṣe lo doctor Mohbad, nọ́ọ̀sì Mohbad. Wunmi said, and I quote, mo fẹ́ gbé yín débẹ̀ ní kí n tó gbéyàn tí fẹ́ gbé wọlé wọlé. Wunmi said, and I quote, ó láwọn ti pé nọ́ọ̀sì Mohbad, ó ní kò gbé fóònù. Ẹ bá mi dìé mú number one. Ẹ bá wa lọ wá nọ́ọ̀sì Mohbad. A ní ìdí àwọn tó ń ṣiṣẹ́ ní telecommunication, wọ́n gbọ́dọ̀ bá wa wo gbogbo date yẹn. Ṣé Wunmi make attempt láti pe nurse Mohbad? Wunmi did not make any attempt to call Mohbad nurse. Ṣé mo why? Because ó mọ̀ pé nurse Mohbad ó mọ̀ condition Mohbad. Ẹ bá mi dìyẹn mú. Ó mọ̀ gbogbo medical history Mohbad. Tó bá pe nurse Mohbad, nurse Mohbad máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Nurse Mohbad dẹ̀ máa mọ̀ pé kí ló ṣe bọ̀bọ̀ ẹ̀, kí lẹ fún. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi dìyẹn mú. Nǹkan tí ò ṣe pé nurse Mohbad nìyẹn. Ó wá pe Spending. Spending kan ló Spending pe nurse, kò gbé. Ṣé ń gbọ́ mi? Ó wá fún àwọn Wùnmí ní nọ́mbà, ó ní kán máa pè é. Wùnmí sọ pé ìgbà táwọn pè é, ẹ máa gbọ́ o, girl yẹn, nọ́ọ̀sì yẹn sọ pé òun wà ní Kútọ́nù. Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin onílàkàyè ni mò ń pè o. Nọ́ọ̀sì sọ pé òun wà ní Kútọ́nù. Ìwọ tó sọ pé bàbá ló pa ọmọ, ọmọ tó ti ń suffer láti ìdájí òru Sunday, òru Monday, sorry. Ó wá pé nurse. Nurse sọ pé òun wà ní Kútọ́nù, ó lóun máa dé níjọ́ Tuesday. Wùnmí, máa fi tí ara ẹ gbọ́rọ̀ tó ń pa o. Ó mọ ṣé bàbá wa, bàbá ò bá yín gbé o, bàbá ò bá yín gbé o. Ó gbé Mohbad ní moment yẹn kó gbé lọ sí hospital. Ẹ wá dúró de nọ́ọ̀sì títí dijọ́ Tuesday. Ẹ bá mi tún yẹn dání. Ẹ̀yin lọ́ọ̀yà tẹ̀ ń wò mí, ẹ bá mi máa kọ́lẹ̀.
Now, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀. Kí ló dé tí wọ́n fi kọ́kọ́ ń pe nurse kó wá treat Mohbad? Irú àìsàn wo ni Mohbad ní tẹ́ fi ń pe nurse? Ṣèbẹ́ tó bá sick àbẹ́ tó bá gún pa ló máa pe nurse. Ẹ kọ́kọ́ bá mi bèrè lọ́rùn mi, kí ló ṣe Mohbad tó fi pe nurse? Number one question. Kí ni rí? Ẹ gbàgbé pé wọ́n sọ pé Mohbad ń bì, wọ́n sọ pé ó ní typhoid. Up till now, wọn ò tí ì sọ nǹkan tó ṣe Mohbad fún wa tó fi pe nurse. Akọ̀gbẹ́ pé ó rẹ Mohbad, wọ́n pe nurse. Wọ́n dẹ̀ pe nurse yẹn láti òru, láti àárọ̀ Monday. Nurse sọ pé òun wà ní Kútọ̀nù. Ìwọ tó mọ̀ ẹ́ pọ̀ mọ̀ yìí sick, according to your sister Karimo àtiwọ́ náà, ẹ sọ pé ó máa ń ní skánskán, ẹ sọ pé nǹkan kan ń ṣe, àbí? Ẹ wá dúró de nurse títí di Tuesday. Ṣe ń gbọ́? Nọ́ọ̀sì ò tún dé láàárọ̀ Tuesday. Ẹ bẹ̀rẹ̀ sí ní dúró de nurse. Wáyé tẹ́ ẹ lè gbé ọmọ lẹ hospital mi tó bá jẹ́ pé ọwọ́ ẹ mọ̀ pé natural nǹkan tó ń ṣe Mohbad is natural? Wáyé tẹ́ fi dé Mohbad sínú ilé? Sórí yẹn lásán, ó jẹ́ kọ́lọ́pàá gbé yín ni. Èèyàn sì kò dé mọ́lé nílùú tí mo wà. Tí èèyàn bá sick, tó ẹ bá dé mọ́lé, tó bá kú síbẹ̀, you are in trouble. TikTok tún ti bẹ̀rẹ̀. I'm not gonna have this this morning. Àbí nǹkan tí mo sọ yẹn? Nílùú òyìnbó tí mo wà, ṣe ń gbọ́? Tí èèyàn bá ìpéyàn ní bíyánú ròyàn lásán àbẹ́ ẹni kínkínní kan, ẹ wá dè mọ́lé, ó kú síbẹ̀. Sórí gbogbo ẹ̀yin tẹ́ wà nulẹ̀ yẹn, ẹ máa fún wọn ní reason tẹ́ fi dè mọ́lé tó kú síbẹ̀, tẹ́ fi gbé lọ hospital. Am I communicating? Ẹ dúró, TikTok tó ti mess up. Ẹ dúró. Àbí nǹkan tí mo sọ yẹn yín? But ẹ má gbàgbé pé Wùnmí ò ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú, ń bọ̀, ń bọ̀. Àti padà. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Wùnmí dúró de náà títí jíjọ Tuesday. Now, ẹ jẹ́ ká máa sọ lọ. Nọ́ọ̀sì yẹn ti ń sọ fún wọn pé ẹ bá mi send fọ́tò kí n lè mọ nǹkan tí máa kó dání. Ṣé ń gbọ́? Ó ní ẹ bá mi send fọ́tò nǹkan tó ń ṣe kí n mọ nǹkan tó máa kó dání. Ìgbà tí Wùnmí máa send fọ́tò sí nọ́ọ̀sì, ẹ má gbàgbé pé nọ́ọ̀sì ò mọ ẹni tó ń jẹ́ Mohbad. Spending náà dẹ̀ sọ ní coroner inquest, ó sọ pé òun ò sọ pé Mohbad ni. Ó lóun sọ fún pé ọ̀rẹ́ òun ní Lẹ́kí. Gbogbo wa ọmọ Mohbad, so ẹ má sọ pé ọmọ Mohbad. Nọ́ọ̀sì yẹn dẹ̀ confirm, ó lóun ò mọ ẹni yẹn. Tó bá jẹ́ pé lòmíì lọ fi replace Mohbad ńkọ́, tí Mohbad ti wà lókè tán ti gun pa? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣe mọ̀ pé Spending ti lọ, Darosha, Àdúrà àti Wùnmí ló kùnú lé. Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, nọ́ọ̀sì sọ pé kó send picture nǹkan yẹn sóhun, kóhun rí, kóhun lè mọ nǹkan tóun máa kó dání láti fi treat ẹ̀. Ìgbà tó máa send fọ́tò, nọ́ọ̀sì sọ pé wọn ò send fọ́tò sóhun. Ó ní ní ìgbà tóun fẹ́ tóun ti dénú estate yẹn lọ send fọ́tò. Gbogbo yín dẹ̀ rí fọ́tò yẹn, egbò kékeré ni, egbò kékeré. Now, ẹ má gbàgbé pé ìgbà tá a máa lọ wo other videos alẹ́ ẹjọ́ tí Mohbad ṣe show gangan, a rí pé egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad for a long time. Ṣé rántí egbò tí Wùnmí send sí nurse ipò òun ló jẹ́ kí Mohbad sick? Ẹ má gbàgbé pé egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad few weeks before kí wọ́n tó send egbò yẹn. Ṣé ń gbọ́ mi ṣá? Egbò yẹn lọ send sí nurse. So definitely nǹkan kan ń ṣe Mohbad tó ń sọ fún wa, tó fi wá ń send egbò tó ti ní lórí fóònù ẹ̀ for weeks, tó sọ pé nǹkan tó ṣe Mohbad ni. Màá lọ wá fídíò yẹn. Egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad even nǹkan tó ṣe show ǹjọ́ yẹn. Even before that show, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad. Egbò yẹn dẹ̀ tó sọ pé òun ló fa ẹ̀jẹ̀ sórí duvet. Ẹjọ́, ṣé egbò kékeré tó ti ń gbẹ yẹn, ṣó lè fa odindi ẹ̀jẹ̀ sí king size duvet? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ìgbà tí nọ́ọ̀sì débẹ̀, ẹ má gbàgbé pé nọ́ọ̀sì ò mọ ẹni tó ń jẹ́ Mohbad. Nọ́ọ̀sì kàn lọ treat ni.
Gbogbo nǹkan tó ní nọ́ọ̀sì fún, nọ́ọ̀sì sọ fún wa pé abẹ́rẹ́ méjì péré lòun fún Mohbad. Àwọn olórí burúkú ọlọ́pàá Nàìjíríà táyé ò ní yẹ. Ìgbà tó máa fún wa ní explanation, gbogbo ẹ̀ ní máa wá gbé síta kẹ̀k kí gbogbo yín gbọ́ lọ́la. Mi ní time lẹ́nìí because mo fẹ́ gbéyàn wọlé. Ìgbà tí wọ́n máa wá ṣàlàyé fún wa, wọ́n ní abẹ́rẹ́ mẹ́fà, wọ́n ní syringe mẹ́fà làwọn rí nílẹ̀ẹ́lẹ̀ níbi tí nọ́ọ̀sì ti fún Mohbad lábẹ́rẹ́. Nọ́ọ̀sì dẹ̀ ń sunkún pé òun ò fún Mohbad ní abẹ́rẹ́ mẹ́fà, ó ní abẹ́rẹ́ méjì ni. Ó ní méjì yẹn gan, I said and I quote, ó lóun kọ́ lòun fà á nínú syringe. Ó ní Wùnmí ti fà á sílẹ̀ fóun, Wùnmí ló mú fóun. Ó lóun béèrè lọ́wọ́ Wùnmí pé kí lélẹ̀. Wùnmí sọ pé nǹkan táwọn máa ń fún nìyẹn, pé kóun fún. Ẹ dẹ̀ má gbàgbé pé nọ́ọ̀sì yẹn sọ statement kan, and I quote, ó ní Wùnmí set me up. Ó ní Wùnmí set òun up ni. Ó lóun ò mọ Mohbad, òun ò rí Mohbad rí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Wọ́n wá sọ pé wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ sí first hospital, àbí ibẹ̀ ló ti kọ́kọ́ sọ fún wọn pé ó ti kú. But according to Darosha àti Wùnmí, wọ́n sọ pé àwọn gbé kúrò bẹ́ẹ̀ because àwọn ò accept pé ó ti kú. Ṣé ń gbọ́ mi? Wọ́n nínú mọ́tò, wọ́n náà wọ́n gbé sí orí ọ̀kadà làwọn gbé Mohbad sí. Ìgbà tó dé second hospital, òun ni Perez Hospital. Perez confirm pé Mohbad is dead on arrival. Ẹ má gbàgbé pé níjọ́ yẹn, olórí burúkú Gistlover àwáyé wá pòfo. Ó bá wọn ṣí ẹ̀kọ́ tí Darosha gbé, ọ̀rẹ́ Darosha lọ́lọ́ gbé, tó sọ pé òun rí Mohbad tó fẹ́ ṣe ara ẹ̀ rìn wọ Perez Hospital, ipò òun bá ya fọ́tò. Ṣe rántí ipe Mohbad ò kú o, ipe tó bá kú ajẹ́bẹ̀ ló kú sí? Ṣe rántí? But Perez sọ pé irọ́ ló pa until ìgbà tí Perez jáde. Up till today, àrí bọ̀bọ̀ yẹn. Ó lóun máa fún wa ní evidence ipò òun bá Mohbad ya fọ́tò. Àrí bọ̀bọ̀ yẹn because àṣírí Darosha tú ipe ọ̀rẹ́ ẹ̀ ló lọ pè kó ṣe voice note yẹn, kó send ẹ̀ sí Gistlover. Ẹ má gbàgbé pé Perez ti confirm ọmọ ẹ̀ dead. Ṣé ń gbọ́ mi? Ṣẹ̀dẹ̀ rántí pé etí ni Wùnmí kọ́kọ́ sọ fún wa pé ó fi kú? Bó ṣe sọ pé ọmọ yìí kúkú etí, the update mẹ́jọ ni Wùnmí put up lẹ́sẹ̀kẹsẹ̀, pre-planned. Ẹ jọ, gbogbo yín, ẹ ní sọmọnù, ẹ ní sọkọnù, èèyàn sọ ọkọ nù. Ẹ gbàgbé o. Ẹ jẹ́ ká wo boyfriend kọjọ ń dóra yín tẹ láìkara yín, ká má wàá sọ èyí tó lọ gbé ọmọ àlè wá tó sọ pé ọmọ Mohbad ni. Ó sọ boyfriend tó like nù. Ẹ jọ, ṣe máa mọ ibi tí fóònù wà? Ẹ̀yin onílàkàyè mo bá sọ̀rọ̀, ṣe máa mọ ibi tí fóònù wà? Ẹsẹ̀kẹsẹ̀, eight update Wunmi come put it up: "They have killed him. I cannot see anybody that will replace you." Replacement ni Wunmi ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Olórí burúkú tó ń sọ sí pé husband of my youth. Ṣe rántí pé nigga nigga ló ń sọ́njọ́ yẹn? Gbogbo wa yìí la sọ pé báwo ló ṣe máa pe ọkọ tó ń fẹ́ ní nigga, because she doesn't know the meaning of nigga. Ó dàbí àwọn tó ń sag ni. Sagging is not a fashion. Àwọn tó wà ní prison lamẹ́ríkà ń gbà yẹn, wọn ò ní belt tó máa fi máa dé ṣòkòtò, because gbogbo nǹkan yẹn ló máa ń gbà lọ́wọ́ wọn kó tó wọnú prison, kó má bàa fi para wọn. Àìní belt tó máa fi gbé ṣòkòtò dúró, òun ló fa tó fi ń sag. Òun lẹ́yìn olórí burúkú Nigerians tẹ́ máa copy, tẹ́yìn náà máa sag. Am I communicating? Wùnmí bí ni pé nigga, my love ló ń jẹ́ bẹ́ẹ̀, my sweetheart. Kò mọ̀ pé nigga orúkọ burúkú ni láti pe ẹni tí yàn ń fẹ́. Ṣé ẹ̀ ń gbọ́? Àwa gangan la á máa pé báwo ló ṣe máa pe ọkọ ẹ ní nigga? Àbí kò yẹ yín? Kó tó change ẹ̀, ẹ̀mẹ́jọ ló update ǹjọ́ yẹn, ẹ̀ tí ọkọ ẹ̀ kú. The second day now, ẹ má gbàgbé pé wọ́n pé bàbá Mohbad, olórí burúkú ọmọ tó sọ pé bàbá Mohbad ni ò jẹ́ kó rí nǹkan tó pa Mohbad. Ẹ má gbàgbé pé wọ́n pé bàbá Mohbad until 7 o'clock lálẹ́. Ẹ̀ń tó ọmọ ti kú, ẹ wò gbà tó ti update pé ọmọ yẹn ti kú, ẹ pé bàbá tó ní ọmọ.
Ìyá Mohbad ti wà ń bẹ̀, ó ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti pe lọ́yà, ẹ ti pe àfáà. Over 100 people ni bàbá sọ pé wà ń bẹ̀ yẹn. Àyànnú wà ń bẹ̀. Olórí burúkú tó ugly, tó dàbí oṣó yẹn, Alantan Zalantan, ó wà ń bẹ̀. Bàbá ní over 100 people ló wà níbẹ̀ yẹn. Ẹ jẹ́ pé bàbá ọmọ Wùnmí dẹ̀ yìí sọ pé bàbá ni ò jẹ́ kán rí justice. Ṣé ń gbọ́ mi? Now, ẹ má gbàgbé pé 7 o'clock tó pé bàbá, wọn sọ fún bàbá pé ọmọ kú. Ìyá Mohbad gan ló pe bàbá. Ó ní wọ́n sọ pára ọmọ yẹn ò yá, wípé káwọn máa bọ̀. Bàbá nígbà táwọn dé junction kan, mi rántí junction yẹn. Ṣé ń gbọ́ mi? Ó ní wọ́n tún pe màmá Mohbad, wọ́n pe bàbá o. Ó ní wọ́n pe bàbá màmá Mohbad pé ẹ padà sílé, ara ẹ̀ ti yá. Kí ni plan wọn tó ní kí bàbá padà sílé? Ọmọ tó ti kú ní time yẹn, tí over 100 people ti wà ń bẹ̀. Bàbá pé bàbá o, ìyá Mohbad lọ sọ fún pé ibo lẹ wà. Ìyá Mohbad sọ bí tí wọ́n wà. Ó wá ní ẹ padà sílé, ara ẹ̀ ti yá. Bàbá ní no, ara sọ̀rọ̀ fóun. Bàbá lòun ò padà. Ṣé ń gbọ́ mi? Bàbá ní jẹ́ ká máa lọ. Bàbá nígbà táwọn débẹ̀, èrò ti pọ̀ jù ní gbogbo ọ̀tá yẹn. Bàbá ní ẹ̀yìn lòun lọ gbà wọlé. Bàbá wọlé látẹ̀yìn, bàbá lọ sí òkè. Bàbá lòun ò believe pé kí ló ṣẹlẹ̀, bóun ṣe rérò yẹn pé kí ló ṣẹlẹ̀. Bàbá ní bóun ṣe lọ sókè, kò sẹ́ni tó mọ̀ pé lọ sókè. Bí bàbá ṣe wá dé òkè, bàbá yẹn bú sẹ́kún ìgbà tó rí duvet cover níbi tóun àti Mohbad ti máa ń sọ̀rọ̀. Ṣebí yàrá ló jẹ́ kó ti rí duvet cover yẹn. Why tó jẹ́ pé yàrá ibi tí bàbá Mohbad àti Mohbad ti máa ń sọ̀rọ̀ náà ti rí duvet cover? Á jẹ́ pé ibi tó ti parí iṣẹ́ yẹn nìyẹn. Ṣé ń gbọ́ mi? Bàbá nígbà tó ń gòkè, wọn mọ̀ pé òun gòkè. Ó nítorí òun ò believe pọ́mọ òun kú. Bàbá ní bóun ṣe wá dókè, òun rí duvet cover, ó soak fún ẹ̀jẹ̀. Ẹ má gbàgbé pé àbúrò ìyá Mohbad náà confirm pé òun rí duvet cover tó soak fẹ́ jẹ̀. Ọ̀nà wa ń pe bàbá, bá ṣe gbóhùn bàbá, bàbá yẹn ń ké, wọ́n wá ń gbóhùn ẹ̀. Bàbá, ẹ má bọ̀ ń bí, ẹ má bọ̀ ń sàlẹ̀, ọmọ yín wà ń bí báyìí. Wùnmí ò ní ṣe oríire. Ìwọ àtàwọn tẹ́pá Mohbad ẹ̀ ní nísìnyí. Wùnmí, jẹ́ kí n sọ kankan fún ẹ. Ṣọba pé ò lè rìn freely mọ́ láyé ẹ? Mi rí gbogbo ibi tó lè wà ní world yìí, ò lè rìn freely mọ́, àfi kó máa daṣọ bójú bí ẹlẹ́yà. Wùnmí, ò lè rìn freely mọ́ láyé ẹ, àfi kó máa daṣọ bójú bí ẹlẹ́yà. Ìgbà tí bàbá máa fi sọ̀kalẹ̀, Wùnmí, ọkọ tó pè ní husband of your youth, ó tiẹ̀ ṣàpọ́nlé ọmọ yẹn. Abẹ́ staircase lọ ju ọmọ yẹn sí. Àáfàá ti fá irun ẹ̀, wọ́n ti wọṣọ fún, Dàróṣà ti wẹ̀ fún, ó ti wọṣọ fún, ó ti dress ẹ̀ káwọn èèyàn tó dé. Husband of your youth, Wùnmí, ò ṣàpọ́nlé ẹ̀, ò dress ẹ̀. Tó kú bá kú bíbà, because pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, àwọn èèyàn máa ń kú, tá a máa ń rí wọn dáadáa, a máa wẹ̀ fún wọn, a máa dress wọn up, wọn á look beautiful. Am I communicating? Àwọn tá a mọ̀ rárá nìyẹn. Ẹni tó wá bímọ fún, tó pè ní husband of your youth, ó ṣàpọ́nlé ẹ̀, ẹ jù sí abẹ́ staircase. Tó bá nífẹ̀ẹ́ ni, wàá nífẹ̀ẹ́ ìdọ́jọ́ kú ni, ó máa ṣe àpọ́nlé ẹ̀. Mo ti rí ẹ tó ń bá òkú sùn sẹ́ẹ̀, kò bá sùn pé kó do, ó ń sùn tí ó ní òun ò ní fi sílẹ̀, ó ní kò ní lọ. Ìfẹ́ yẹn sọ pọ̀ tó jẹ́ pé àdúrà lọ ṣe tó fi gbé òkú yẹn lọ pé kán jẹ́ kó máa lọ. Òkú dẹ̀ tí ń rùn. Ó máa ṣàpọ́nlé husband of your youth, ẹ jù sábẹ́ staircase bí ẹran tó kú tó mú ní títì. Bí bàbá dé désàlẹ̀, olórí burúkú ọmọ yìí, ó sáré lọ bá bàbá. Bàbá, wọ́n ti pa Wùnmí. Ó máa sọ àwọn tó pa fún wa ní èní. Ó ní bàbá, wọ́n ti pa, ẹ gbé lọ sí Èkìtì kẹ́ lọ ro. Why? Meanwhile, má gbàgbé pé mo sọ fún yín pé roundabout tó wà ní junction àwọn Wùnmí, ibẹ̀ ló ti fẹ́ set bàbá up. Wọ́n ti ní káwọn ọlọ́pàá dúró síbẹ̀. Ká ní bàbá gbé ọmọ yẹn ni, wọ́n máa arrest bàbá ni. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention. Bàbá dáhùn mi lóhùn pé èmi ò mọ nǹkan kan. Ẹ má gbàgbé pé Dàróṣà ti ẹ̀ ń báwọn Mohbad kó tó dé. Dàróṣà ti gbé yọ̀ sí láyà. Òkú ọjọ́ kan ò tí ì lè máa rùn. Mo sọ fún yín pé mo ti ṣiṣẹ́ ibi tó wọ́n ń pè kíní kan ní end of life. Tó.
Tó bá ti sọ pé wọ́n máa kú, wọ́n ti sọ pé bíi 2 months, bíi 2 weeks, bíi 1 month tó máa kú. So a máa máa lọ bá wọn pẹ̀lú àwọn family wọn, a máa máa nurture wọn, a máa máa bá àwọn family wọn sọ̀rọ̀, ṣẹ́mọ̀ láti ní impact kan tó kú. Ṣé ń gbọ́ mi? Òkú ọjọ́ kan ò tí ì lè máa rùn. So tó bá jẹ́ pé Tuesday ló kú, Tuesday ló pé bàbá ṣóyọ yín. Kí ló dé tí Dàróṣà sáré lọ gbé iyọ̀ sí láyà tó fi òwú sí létí àti mú? Wùnmí ò ní ṣe oríire. Wùnmí, ìwọ wá sọ pé bàbá sáré lọ sí Mohbad, oní bàbá ni ò jẹ́ kó rí justice. Wùnmí, ikú máa pa ẹ́. Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín, bàbá, ẹ kí àwọn olólùfẹ́ yín sà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà nílé, lókè òkun, ní gbogbo àgbáyé wípé wọn ò dá mi dá, torí mi ò ní parọ́ fún yín mà, ó ti ń rẹ̀ mí, ó ti ń rẹ̀ mí kọ́ nígbà tí mò ń gbọ́ gbogbo tó ń tẹnu ọmọ yìí jáde. Mo wá rí wípé dalérú dalérú èèyàn ni ọmọ yìí. Mo wá fi àkókò yìí sọ fún gbogbo àgbáyé kí ẹnikẹ́ni má pe orúkọ ẹ̀ mọ́ orúkọ Alọ́ba mọ́, torí pé mo ti rí ẹni yìí, mo dẹ̀ ti rí ẹbí wọn. Àwọn Sáńbálátì ènìyàn ni wọ́n yà. Ní ìgbà tí ọmọ kú tí wọn ò pè mí, tó jẹ́ ìyá ọmọ yẹn ló pè mí, tó pè mí tí mo débẹ̀ ní aago 9 tó ti embalm ọmọ. Ọmọ tó kú ní ọjọ́ yẹn, wọ́n ti embalm ẹ̀. Tí Dàróṣà dẹ̀ bọ́ta tó dẹ̀ explain ara ẹ̀ pé bọ́n ṣe ṣe fẹ́ẹ̀ fún bàbá òun ó jẹ́ kó òun embalm. Mi ò dẹ̀ lè rí òkú ọmọ mi nílẹ̀. Ok, ká lọ sí police station. Wọ́n gbé lọ sí police station tí wọ́n ti rí àyè, tí wọ́n ti mọ̀ wípé ẹnu wọn tó lẹ̀ ń bẹ̀. Ṣebí mi ò mọ ibì kankan, wọn ò fún wa ní police report. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Adé mọ́ṣúárì, ṣebí àwọn ló pe ambulance, ṣebí àjọ dé mọ́ṣúárì ni. Adé mọ́ṣúárì, ẹni tó jẹ́ attendant bẹ́ẹ̀ sọ pé doctor report ńkọ́ and police report ńkọ́? Nǹkan méjì iná béèrè lọ́wọ́ mi, kò sí èyí tí mo lè tender. Ìyàwó ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ń gbọ́. Ah ah. So oní doctor report dání tí àbá tún lè keep ọmọ yẹn sí mọ́ṣúárì gẹ́gẹ́ bí bàbá sí ọmọ wọn ní ọjọ́ abáríbi ni bí ń wọlé. Ṣé mo lè máa wò fún ọmọ mi lẹ̀? Ambulance tí a pè, mọ́ṣúárì la pè fún un. Òun ló jẹ́ kó yarí nígbà tó dé mọ́ṣúárì pé ibi tí ẹ pè fún òun rèé. Mo wá ń dòbà sọ́wọ́ Dàrúṣà. Wọ́n pe ambulance, wọ́n dẹ̀ pé bó ṣe máa arrange, bó ṣe máa ṣe burial. Èmi ti lọ síbi tí mò ń gbé ní òru. Now, àwọn ni wọ́n gbé òkú dé ní aago 12 sí aago 1. Mi ò sí ńbẹ̀, mi ò mọ̀ wọ́n, but àbúrò mi tó wà ńbẹ̀ wá ka gbogbo wọn fún mi nínú recent interview tí ó bá àbúrò mi sọ. Ó wá sọ pé ìbùkún ọmọ mi, Dàróṣà, àbúrò ìyá Mohbad bíi méjì ló wà pé tí wọ́n jọ gbé òkú yẹn dé. Now, ọmọ yìí, Cynthia yìí, ó wá sọ pé òun ò mọ ibi tí wọ́n ń gbòkú ọmọ lọ. Ẹni tá a jọ gbé dé mọ́ṣúárì, ẹni tí ó pé fúnra ara wọn náà arrange gbogbo gbé òkú wá síbi tó ti máa sí. So irọ́ yẹn ó ti pẹ́ tó ti ń pa á. Òtítọ́ kẹ̀dẹ̀ rèé ló máa lékè irọ́. Ẹ jẹ́ kí irọ́ ẹ̀ lọ títí, ṣùgbọ́n omijé tí ọmọ yìí gbà lójú mi, torí pé ààyè ni ọmọ mi wà lọ́dọ̀ ẹ o. Tí n bá ní kí n pín ìpilẹ̀ṣẹ̀, mo wá rí i pé ọmọ yìí gangan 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 ní the root àwọn tó pa ọmọ mi. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan, mo ní tí wọ́n bá ṣe DNA, mo ní màá tọ́ka sí ẹni tó pa ọmọ mi. Ẹ rò pé mò ń parọ́ ni? Mo mọ tí mò ń sọ. Ọmọ yìí jẹ́ni tó ń sọ̀rọ̀ fún mi ní ìgbà tí wọ́n ń dán ọmọ yìí kiri. Àṣé àwọn tí Cynthia mọ̀ ló ń na ọkọ ẹ̀. Ǹjẹ́ tí ìgbọ́rọ̀ yìí lẹ́nu mi rí?
Ẹ tí sọ́rí o, bàbá.
Àti Sam Larry, àní Sam Larry ló lìdí àwọn oní ọba Ẹlẹ́gùṣì ló ní kán wá gbẹ̀mí òun, kán wá nà ń pa. Àṣé ìyàwó ẹ̀ mọ̀ yìí pé àwọn àlè òun ló wá nà òun.
Bàbá, ẹ hold on, bàbá, ẹ hold on sir. Tí òun Instagram ti tọ́, ẹ hold on, bàbá. Mo fẹ́ gbé Instagram wá padà because ibẹ̀ làwọn olórí burúkú pọ̀ sí jù tó ti ń sọ̀sọ̀kúsọ. Ẹ hold on, bàbá mi.
Okay.
Bàbá, ẹ hold on, sir.
No problem.
Ẹ sir. Ṣe tún gbọ́, ṣe gbọ́ nǹkan tí bàbá tún sọ? Àgbọ́ eléyìí rí o. Àwọn àlè Bàbá, ẹ hold on.
Tí wọ́n ti ń
Bàbá, ẹ hold on. Ẹ hold on, sir. Ẹ má bínú bàbá, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ̀mí yá gùn. Mo mọ̀ ẹ́ pọ́ ti rẹ̀ yín. Ṣùgbọ́n àwa bàbá, tẹ́ bá ti ń wò wá, àtọlọ́hun, àwa lè yan yín. Bàbá, àwa ni family yín. Ṣé ń gbọ́ mi, bàbá? Gbogbo wa ta dúró tì ní family yín. Ẹ má ké. Bàbá is crying. Bàbá, ẹ má ké. Ẹ má ké bàbá, ẹ jọ̀ọ́. Ẹ má ké.
Gbogbo
Bàbá, ẹ má ké. Ẹ ti ẹ má jẹ́ kí n wà emotional, ẹ jọ̀ọ́ sà. Ẹ má ké. Bàbá, ẹ má ké.
Àwọn àlè ló pọ̀ mọ́ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Cynthia ló pọ̀ mọ́ yìí.
Bàbá, ẹ hold on. Bàbá, ẹ hold on.
Okay.
Ah, bàbá fẹ́ sọ̀rọ̀. Mo ń bọ̀ bàbá. Ẹ má bínú sà. Bàbá, ẹ hold on sà, ṣẹ́ gbọ́? Because Instagram yẹn, wọ́n máa ń bú yín gan bẹ̀. Àwọn dẹ̀ mo fẹ́ kán gbọ́rọ̀ yìí jù. Ẹ ní sùúrù bàbá. Ó yá bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So traces mi tí mo fi sọ pé tó bá ṣe DNA máa sọ ẹni tó pọ̀ ọmọ mi rèé. Mo kàn fẹ́ sọ díẹ̀ nínú ẹ̀. Torí ọmọ yẹn ń sọ fún mi pé bí Sam Larry ṣe wá ń fìyà jẹun gbogbo ibi tó bá ti lọ kọrin. Àṣé àwọn àlè tí Cynthia mọ̀, òun ló pe ogun wọlé fún ọmọ mi. Ó sì ó ní bàbá ní òjẹ́ kán rí traces. Traces pé ó gbẹ̀mí ẹ̀, ó kí ń bo ní ẹ̀jẹ̀ ti wáyé, ìwọ ló wà nílé, o ò lè sọ bí ẹ̀jẹ̀ ṣe jẹ́. O ò lè gbọ́ àgbọ̀n nǹkan kan lẹ́nu ẹ wípé nǹkan báyìí tó ṣekú pọkọ ẹ rèé. Òun ní kí n gbé lọ sẹ́kìkì tí ń lọ ro. Irú èèyàn wo òun mo fi pè ní Sambalanti, wọ́n sì ń bẹ láyé. Ṣùgbọ́n mo sọ, mo dẹ̀ pa láṣẹ, ẹnikẹ́ni, èèyàn kéèyàn, wọn ò gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ mórúkọ Alọ́ba mọ́. Wọn ò gbọ́dọ̀ pé wọ́n pè é ní Mrs. Alọ́ba. Ó ti dèwọ̀ látẹ̀yìn torí ọ̀rọ̀ tó sọ pé èmi ni ò jẹ́ kán rí traces. Ẹ gbọ́, ẹni tó ní doctor report dání tí yóò fi sílẹ̀ láti gbé òkú sí mọ́ṣúárì, tí wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti ṣètò, tí wọ́n lọ ju aṣọ síbi òkú, aṣọ tó ní kó fi bora, ètò tẹ́ ẹ̀ ṣe fúngbà tó wà láyé, ńgbà tó kú ló ní kó lọ fi aṣọ bora nínú òkú tó ń ju àdó síbi tó mọ́ sùn sí.
Wọ́n ju àdó síbẹ̀.
Ọlọ́run kó kó àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ, tó fi lọ exhume ọmọ yẹn. Ní ìgbà tó ti exhume ọmọ yẹn ní àṣírí wọn ti bẹ̀ sí tú. Tí wọ́n bá pinnu láti ṣe àtúnṣe, ọ̀run ṣe tán láti gbà wọ́n, ṣùgbọ́n torí pé wọ́n dúró, àyà wọn yìbì láti tẹ̀síwájú nínú ìwà bí wọ́n sì gbọ́n fẹ́fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run Orímọládé, á tú àṣírí wọn délẹ̀.
Àbí Jésù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní òun, tó bá jẹ́ pé ẹ̀yin ẹbí ìyá bẹ́ẹ̀ ò lè pè é sí kọ̀rọ̀ kó sọ fún pé ètò ojú òótọ́ ọ̀rọ̀ rèé. Ẹni doctor report ẹ̀ múlẹ̀ kán lè tọ́jú òkú yìí. Ẹ wá gbé òkú lọ ní they have take my nigger, they have take my nigger. Ọkọ tó bímọ fún ló ń pè ní nigger. Àṣà àwọn àlè ló ń na ọkọ kiri. Pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jì sí kòtò. Ọmọ yìí ò fura pé àwọn àlè ló ń nà òun. Èèyàn ló dẹ̀ burú jù. Wọ́n ní tí obìnrin bá ti ń ṣàgbèrè, bí ò pọkọ yóò para ẹ̀. Ó wá pa ọmọ mi báyìí nínú ìwàsí àti ìṣesí ẹ̀. Traces tẹ̀mí rí ní gbogbo ohun tí ọmọ yìí sọ fún mi, ó ní daddy wọ́n máa ń nà òun kiri. Ah! Mo wá pèdè yẹn fún ìjọ mi pé téèyàn ò bá nílé tí ò tún níta, mo ní kò ṣe ohun tó dáa. Ó ní kí ni ìtumọ̀ ẹ̀ bàbá náà? Ó ò níta, ó yẹ kó o nílé. Padà sí Ìkòròdú tí wọ́n ń kì ẹ́ mọ́. Ká gbéra ká lọ rí ọba tó wà ní Ìkòròdú. Ṣé bọ́ọ̀lù ló wà ní Lẹ́kì? Jẹ́ ká lọ́ba Ìkòròdú, bóyá kó lè pọ̀ ọba Lẹ́kì. Ìjọ tó yẹ kó wá, ọmọ yóò tún jẹ́ kí ọmọ mi gbọ́rọ̀ sí mi lẹ́nu. Wọ́n wá pín rice mi. Èrò tó ya délé mi ó lé ní mílíọ̀nù. Báwo la ṣe fẹ́ lọ rí ọba? Kò ṣeé ṣe. So ó mọ bó ṣe manipulate ayé ọmọ yìí tí òjò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ó di etí ẹ̀, ó mú kí àlè máa wọlé. Òun ló ṣílẹ̀kùn fún ọ̀tá láti pa mí lọ́mọ. Tó bá ṣe DNA, gbogbo àṣírí máa tú. Àwọn sọ̀rọ̀ pa DNA, wọ́n ní kì í ṣe ohun tí wọ́n rán àwọn kan nìyẹn, bí kò ṣe pé is the one of the motive Tó pa ọmọ yìí. Àlè ń wọlé ní àkókò tó wù, àlè ń pe ìyàwó ní àkókò tó wù. Ọmọ yìí sọ tú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọ̀rẹ́ Mohbad, ó ń sọ pé ẹ̀ẹ̀kan lòún súnmọ́. Ẹ̀yin náà wò ó, ẹ wo orúgbé ayé tí ọmọ mi gbé. Kí ọkùnrin wà ní kó sọ pé ẹ̀ẹ̀kan lòún súnmọ́ ìyàwó òun tó fi lóyún. Ah! Ó ti lọ gbóyún àlè wálé láti pa ọmọ mi. Wọ́n ní wọn jẹ́ kán rí ojútùú. Ok, wọ́n ní CCTV camera wọn àánú ilé, wọ́n ti destroy ẹ̀ kí àwọn èèyàn tó bẹ́ẹ̀ kì í ṣe ẹ̀jẹ̀ tá a bá ń ní kọ́ kò ní túmọ̀. Gbogbo wọn parapọ̀. Àwọn Sanbalati tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, wọ́n gbìmọ̀ pọ̀, wọn ò rí ọ̀rọ̀ sọ. Kí ló pa ọkọ ẹ? Ò rí ọ̀rọ̀ kankan sọ. Ó ní bàbá mi ò jẹ́ kán detect. Ṣé mò ń bá wọn gbé ni? Ṣé mo wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí wọ́n direct wọn sí mortuary, kí ló dé tó fi dá òkú padà sílé? Ah, ó ní pé àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, lọ́ọ̀yà náà tún wà pẹ̀lú wọn. Irú lọ́ọ̀yà wo rèé, Ọlọ́run mi? Ṣé lọ́ọ̀yà ló yẹ kí n bá níbi tí ọmọ kú sí? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń bẹ̀? Wọ́n wá ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n ń ṣe meeting kọ̀kọ̀, wọ́n wá ń pè mí sí gbangba. Ah, àdàbí àbí wọn o. Ah, àdàbí àbèrè, àdàbí àbí wọn, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Wọ́n ní mo béèrè fún placenta ọmọ, ṣé bí bàbá ọmọ ló lọ́mọ, ṣé bọ́ lọ́mọ ló ní gbàjà. Àdàbí àbí wọn o, àdàbí àbèrè o. Èmi ò mọ wọn sọ pé mo ṣe tànfin rojọ́ mi ká. Ṣé bí bàbá pè síta ọmọ adójútì ni bàbá ẹ̀ náà ní òun lè yọjú táni ìyá wèrè lẹ́kọ̀ọ́. Ṣé bí mo yọjú pọ̀ mọ́ mi rèé? Kí bàbá ẹ̀ yọjú kó sọ pé ọmọ òun ni Cynthia. Dàrúdàpọ̀, kọ́ má pè é ní orúkọ Alọ́ba mọ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ torí ohun tí ẹbí wọn ṣe sínú ẹbí mi, ohun tí mi ò lè gbàgbé láyé ni. Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wa ń na ọkọ, ìyàwó dẹ̀ mọ̀. Ah ah ah, ọmọ ikú wá tẹ ọkà mi nílùú mọ́lẹ̀ o. Mo ṣetán láti gèjẹ o, torí wípé níbi tí ọ̀rọ̀ dé yìí láti sọ pé ṣé mi mo pe ambulance, ó náà wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ń lọ. Ẹgbó ẹgbó arúmọjẹ, wọn ò mọ ibi tí wọ́n gbé ọkọ̀ ẹ lọ. Wọ́n báwo ló ti wá mọ̀ yìí pé òun amú aṣọ òkú dání tó fẹ́ fi sí òkú?
Àbí?
Ìran yín náà ló ń pòkú ń pópó. Ókè, nígbà tó lọ ju aṣọ, ó ò mọ̀ yìí kó máa padà ìzúmù ẹ. Ibi tí àṣírí ẹ ti tú nìyẹn. Tó máa wọ́n tí Ọlọ́run yóò ṣe. Ọlọ́run wà lójúṣe o. Ọlọ́run Orímọládé ń wò mí o, àbí tí bá purọ́ mọ́ ẹnikẹ́ni nínú wọn. Ṣùgbọ́n traces mo rí, àwọn àlè Cynthia ló pa ọkọ o. Láì tí ì ṣe DNA tó fi sá fún, traces ti wà ipe àwọn àlè ọjọ́ sí tí ò jẹ́ kọ́mọ yìí sùn, tí ò jẹ́ kó rí ṣòṣe tó ń lé kiri, àwọn ló padà wá pa ọmọ. Bí èmi sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹnikẹ́ni láti èmi lọ, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pe orúkọ Alọ́ba mọ́ Cynthia. Kọ́ béèrè orúkọ bàbá ẹ̀, Ọ̀nàbànjọ, kọ́ pè mọ́. Ó di àṣẹ látẹ̀mí o, kò gbọ́dọ̀ jórúkọ Alọ́ba mọ́.
Bàbá, ó tún wá sọ statement kan nínú update tó ṣe fún Sahara. Bàbá, bàbá, ṣe ń gbọ́ mi sà? Bàbá?
Mo gbọ́dọ̀ yín tán.
Ó kọ statement kan sínú nǹkan tó kọ fún Sahara. Ah, TikTok tún ti lọ. Ó sọ statement kan sínú nǹkan tó kọ sí tó sọ fún Sahara sà.
Tó sọ mẹ́.
Mo ń bọ̀ sà, ẹ hold on sà, torí TikTok ti lọ, àwọn tó dẹ̀ support yín náà wà ń bẹ̀. Ó sọ nǹkan kan fún Sahara sà. Ó sọ pé ẹ ti sọ yẹn náà, ó lẹ́yìn lẹ̀ jẹ́ kọ́rójú tu ikú Mohbad. Ó wá sọ statement yẹn pé ìgbà tó jẹ́ pé yìí lẹni kan lọ sáré sí number one, ipe wọ́n tún sí tán, ipe tún pàṣẹ fún wọn kán gbé òkúta lé, kán gbé òkúta lé. Bàbá ṣẹ wàá bẹ́ẹ̀ gbà tán sí. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn ah.
Èmi ò lè witness òkú ọmọ mi. Mi ò sí níbẹ̀, mi ò sí níbi tí wọ́n gbé sí. Nínú ọ̀rọ̀, màá pe voice note kan, màá play ẹ̀, màá send ẹ̀ sí mà.
Nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad bá àbúrò mi sọ, àbúrò mi jẹ́ ká mọ̀ wípé Ìbùkún àkọ́bí mi, Àdúrà Dàróṣà Gbóyèga tó jẹ́ àbúrò ìyá Mohbad, wọ́n gbé òkú Mohbad wá síbi tí wọ́n sin sí. Kò ń ṣe tí mo lè witness gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. So àwọn wọ́n wà ń bẹ̀.
Bàbá, ta ló wá pàṣẹ pé kán rẹ bọ́n ṣe rẹ yẹn, tó sọ pé tún gbé òkúta lé lórí, bíi pé wọ́n mọ̀ pé Mohbad ò tí ì kú, tó ń fẹ́ jẹ́ kó dìde, kó jí? So ṣé Dàróṣà la máa sọ pé ó gbé òkúta? Because Wùnmí accuse yín pé ẹ̀yin lẹ pàṣẹ pé kán gbé òkúta lé lórí, pé kán rẹ́ òkú Mohbad. Wùnmí sọ bẹ́ẹ̀.
Níbẹ̀ rárá, tó bá dẹ̀ níbi tó ti rí àwòrán. So kò sí traces pé mo wà ń bẹ̀, ṣùgbọ́n ní àdúgbò yẹn ni mo wà. Mi ò lè fojú kan pósí yẹn títí wọ́n fi sí gbogbo pé mo ṣẹ̀ wọ́n á rí sí, mò ń rí lónú fíìmù ni. So.
So bàbá, ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ lọ ra pósí? Ṣàmì pé Dàróṣà sọ ní police station? Ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ní police station ìgbà tẹ petition Dàróṣà sà?
Ṣe rí Dàróṣà, ẹ̀yin náà ti rí nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, òun ló sọ pé òun kọ́ bọ́n ṣe ń kọ́ embalmment nígbà tí bàbá òun kú, tó ti kọ́ síta tí gbogbo ayé ti rí. Now wọ́n wá yí narrative yẹn sí orí Àdúrà yẹn. Mo fi sọ pé ẹnikẹ́ni tó bá ṣí mọ́ tó embalm, tí ò tí ì dọjọ́ kejì tó embalm ọmọ yẹn, kó fojú balẹ̀ ẹjọ́. So ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ because bí mo ṣe wà yìí, inú yẹn ó ń bí mi sí gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti lọ́wọ́ inú ikú ọmọ mi tí wọ́n lè pa. Kí ló lè mú embalmment ní ọjọ́ yẹn? How many hours tí mo ti bá a fà? Ta ló fárun orí ẹ̀? Ṣé mo wà ń bẹ̀ ni? Wọ́n ṣètò ẹ̀, wọ́n perfect ẹ̀, wọ́n mú aṣọ tó máa tó pè sórí òkú, wọ́n mú wá. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí, tó ní agbára, Olúwa tó le, tó ní agbára, ó dẹ̀ mú kí wọ́n exhume òkú yẹn. Aṣọ àṣírí yẹn ti tú. Bẹ́ẹ̀ ni àṣírí gbogbo ẹbí wọn bó ṣe máa tú àdàbí tó bá yẹ kó purọ́ mọ́ wọn. Mọ́mì, Tọ́lá ní ìbéèrè mi.
Bàbá. Bàbá, so ṣe lè tọ̀nà náà nǹkan tó ṣẹlẹ̀ ní police station jọ yẹn fún wa? Wọ́n ní Dàróṣà sọ pé ẹ̀yin lẹ ní kán lọ sí, sorry, not kán lọ sí, ẹ ti sọ reason tó fi lọ.
Ṣe rí Dàróṣà, ó lè dé bẹ́ẹ̀ kó máa parọ́, ṣùgbọ́n òtítọ́ máa lékè irọ́.
Bẹ́ẹ̀ni.
Now mi ò mọ bó ti pe ambulance, òun ló pe ambulance. Owó tí wọ́n kó wá, ọwọ́ ẹ̀ ló wà. Ṣebí representative kìíní ló wá tí mo dẹ̀ sọ pé kìkan kó sí lọ́wọ́, òun ló sanwó fún ambulance, òun ló pay ẹ̀ up. Ó tún ṣèyẹn tán, òun ló arrange. Ṣebí gbogbo receipt ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀? Ṣebí ká ní pé ni mo tẹ́wọ́ gbowó yẹn sìn, èmi ni màá sọ pé mo ṣe transfer. Òru yẹn mo ti kúrò ńbẹ̀. Òun ló ṣètò, òun ni bàbá àsìkò tó ṣètò, òun ni mo fi lé lọ́wọ́ nígbà tí wọ́n ti gbà á ní mọ́ṣúárì. Ta ni mo tún mọ̀? Òun ni PA, ó tún jẹ́ ẹ̀gbọ́n sí nígbà tí èmi rí ọkàn mi balẹ̀ pé wẹ́ á lè ṣe ojúṣe. So nígbà tó máa pósí kékeré, ṣé mo wà níbẹ̀ ni? Nígbà tó máa tánu orí ẹ̀, a kì í ṣe mùsùlùmí, wọ́n ní mi ò tí ì fojú mi rí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n fá irun orí ẹ̀ ni. Mi ò mọ̀ túmọ̀ ẹ̀. Kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí ló mú kó àìsùn ọmọ yẹn o, torí wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n fẹ́ ṣe perfection. Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára, ní ìgbà tó sọ pé tán, Ọlọ́run ló sọ pé ó kù fún wọn, ló sọ pé àṣírí yẹn máa tú. Èmi ò mọ̀ gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe ṣe sí gbogbo àwọn ènìyàn, sí gbogbo ẹbí, kí wọ́n lè gbìmọ̀ pọ̀ pé kán dẹ̀ bo àṣírí ohun tó pa ọmọ yìí. Tracy sẹ́mi rí ni mo sọ fún yín yẹn. Ọ̀rẹ́ ẹ̀ sọ wípé ó sọ pé ẹ̀ẹ̀kan tí mo bá ẹ sùn, ó wá ló gbóyún dé pé ọmọ yìí ò ń ṣe ọmọ òun. Àwọn kan wá sọ pé ẹ ṣe kọkàn reject ẹ, kò reject ẹ ló sọ orú èdè yẹn. Ah.
Bàbá.
Kí ló pa ọkùnrin jù yẹn lọ?
Bàbá, ṣe lè bá wa Bàbá, ìgbà tẹ lọ bá àwọn ọlọ́pàá ní police station tẹ lọ yẹn, ṣe lè sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún ìgbà tẹ lọ bá wọn lálẹ́ ẹjọ́ yẹn pé Mohbad ti kú?
Hello, ma.
Ẹjọ́ sà, ṣe lè bá wa tàn mọ́lẹ̀ sí, because àwọn ọlọ́pàá náà Àmọ́ stand wọn, kí ló ṣẹlẹ̀ ìgbà tẹ́ lọ bá wọn pé Mohbad ti kú? Ṣe gbé òkú yẹn lọ síbẹ̀ ni?
Ní alẹ́ ọjọ́ yẹn, ní ìgbà tá a dé police station, mo ní I need the police report. Now wọ́n ti ṣe, wọ́n ti kọ report, wọ́n ti ṣe everything, mo ti sign. Wọ́n kàn fún mi ní ìwé yẹn ní another police wa from knowing unknown office. Ó dẹ̀ wá bá mi pé, "Daddy, we cannot grant that police report." Ó ní, "Why?" Ah, ó ní, "When this event happen, where did you report? Where is the nearby police station you report to?" And I now said, "I'm a newcomer in Ireland here. I don't know where to. And when I met them with the coffee, and I mean, when I met them with this body, I have to come and report before leaving here." And wọ́n wá sọ pé torí pé mi ò ti report yẹn, torí pé mi ò report ńgbà tó kú yẹn, pé wọn ò lè fún mi ní police report. Wọ́n dẹ̀ waste like 3 hours kó tó di pé a gba mortuary Ìkòròdú lọ. Àtúndé mortuary láì mọ̀ pé ìyàwó ó ní doctor report lọ́wọ́ tàbí sọ pé kó máa gbé lọ sí mortuary tẹ́lẹ̀. Ó wà lọ́wọ́ ìyàwó, ìyàwó wà ń bẹ̀, ọmọ ẹ̀ wà ń bẹ̀, àǹtí ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ ọkùnrin nínú káà tí wọ́n wà. Ó dẹ̀ ń wò mí báyìí, wọ́n reject òkú yẹn láti gbà sí mortuary. Ó dẹ̀ ní doctor report. So tó yẹ parí doctor report tí wọ́n ti direct wọn láti pé hospital pé kán máa lọ, kán gbé lọ sí mortuary, wọ́n máa gbà á torí pé doctor ti sign sí, but ó wà lọ́wọ́ ẹ̀, ó keep ẹ̀, ó fẹ́ kó ẹ̀ yá náà ni orí ò jẹ́ kó drop ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kí wàá wò ọmọ kékeré wọ́n ní ọjọ́ abáríbi ni bí wọlé kí n máa wò ó lẹ̀.
Bàbá.
Irú ènìyàn tó jẹ́ mà.
Ìgbà tí Mohbad kọ petition tó kọ, ẹ mọ petition tó kọ kó tó kú yẹn, ẹ bá wa yànnà yọ ẹ kẹdẹ bá wa pé àwọn kẹsàn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ rí petition tó tọ́mọ yìí kọ, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ orúkọ síbẹ̀. Ibẹ̀ láti rí Sam Larry tó sọ pé òun wá láti ẹbí Ẹlẹ́gùṣì. Ó wá sọ pé ọba Ẹlẹ́gùṣì rán wọn iṣẹ́, ó ní wọ́n sọ pé kán gbẹ̀mí òun. Ó kọ síbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ìyàwó ti dé agbódegbà, á ti sọ fún ọ pé ọkọ òun fẹ́ gbé ìgbésẹ̀ báyìí o. Gbogbo ìgbésẹ̀ tọmọ yẹn ń gbé, ó kàn ń bọ́ sí òtúbá ń tẹ́ni. Ṣé mi pé gbà tí Cynthia dé coroner, ṣé mi kò dárúkọ Sam Larry rárá?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé pé Naira Marley pariwo?
Naira Marley nìkan ló ń dárúkọ.
Tó lọ́pọ̀ tí mo pé àwọn àgbò ló pa ọkọ òun yìí.
Ó ti mọ̀ pé kí ni sà? Kí lẹ sọ? Ẹ tún sọ.
Ó ti mọ̀ pé àwọn àlè, kí ló lè mú kí láìṣẹ̀ láìrò tó lè mú kó máa ná ọmọ kiri? Àwọn àrí traces, à ń rí traces, a ní kó ṣe DNA, ó sá sọ́tún, ó ní bàbá bàbá ò tí ì gba kinní kan, ò gba court order. Court order dé, òtún tẹ́wọ́ gbà alẹ̀ mọ́ géètì, kò tó ráyè ṣe.
Bàbá, wọn nígbà tẹ́ dé police station, wọ́n lọ sọ pé òun, wọ́n ní lọ́ọ̀yà sọ pé kò ní ṣe. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, lọ́ọ̀yà ẹ̀ sọ bẹ́ẹ̀, mi ò ń parọ́. Ọlọ́yà ẹ̀ sọ pé mo ní DNA is the one of the motive that kill my son and he must to do it. Lọ́ọ̀yà sọ pé no, she will not, and the presence of police. Nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ nìyẹn. But èmi mọ̀ pé wọn ò lè rán lọ́ọ̀yà, wọn ò lè rán níṣẹ́ kó wá jẹ́rú iṣẹ́ yẹn fún mi. Ó ṣe mistake ni, ẹ jẹ́ kí n gbà pé ó ṣe mistake. Ẹ ṣe mà.
Bàbá,
Thank you.
Bàbá, nípa nǹkan tó sọ ní kóòtù lánàá, àwọn èèyàn rò bíi pé justice for Mohbad ti tán nìyẹn.
Yes, ma'am.
Ṣe lè bá wa fún wọn l'assurance? Because èmi ti sọ.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ pé part one ló lọ, part two la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹ ló mà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ because a máa ṣe personal pathology and the autopsy, gbogbo ẹ̀ la máa ṣe.
À ń gbọ́ yín.
Ẹ̀yin mọ̀ ẹ́ pé ó ti lọ́wọ́ kàánú. Mo pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà mà. Ẹ̀gbọ́n kan tó sọ fún mi, ó ní bí òkú kú fún ọdún kan, ó ní bọ́n rí egungun ẹ̀, ó ní wọ́n sọ ikú tó pa. Ọ̀rẹ́ mi ló sọ yẹn fún mi o, sí dókítà now. Ẹ má worry, ìjà yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Inú ilé ni Mohbad kú sí. A gbọ́dọ̀ mọ ikú tó pa. CCTV camera tó wà ń bẹ̀, a gbọ́dọ̀ wá jáde. Ilé kejì wà ń bẹ̀, bó jẹ́ voice lásán, ó gbọ́dọ̀ carry it out. Street wà ń bẹ̀, tó bá yẹ pé àwọn ọlọ́pàá wá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, street wà ń bẹ̀, wọ́n á mọ̀ ìgbà tí wọ́n gbé jáde. Wọ́n gbé òkú jáde, wọ́n gbé òkú dé hospital, wọ́n sọ pé brought in dead. Now wọ́n tún gbé lọ sí hospital kejì.
Dead náà ni wọ́n pè é. Ó kè máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sílé. Ọ̀rọ̀ mi ò làwọn fẹ́ sọ. Wọ́n wá dẹ̀ ń yí, wọ́n dẹ̀ ń yí. Ṣé àwọn tó witness ẹ̀, ṣé lọ́ọ̀yà ò lè bọ́ síta pé irọ́ ni bàbá yìí pa? Kó tiẹ̀ bọ́ síta pé mi ò bá wọn bẹ̀, àbí kóun náà wá sọ pé òun ò bá environment ń bẹ̀, àbí àwọn tí wọ́n wá gbé tó jẹ́ pé bíi ambulance yẹn, ṣé wọn ò bá ní environment? Mi ò ń ṣe àfáà, mi ò ṣe bóyá mo against àwọn àfáà o, ṣùgbọ́n kò yẹ kí aláàfáà ṣáájú mi débi tí ọmọ ti kú. Kò dé yẹ kí aláàfáà kan wá fá orí fọ́mọ àti fá orí fọ́mọ ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kí ni mo mọ̀ tán fi ṣe? Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn ló mú kí ìmọ̀ wọn kó má jọ tán. Exhume yẹn, òun gọ́gọ́gọ́gọ́gọ́ lọ́lọ́run fẹ́ fi tú àṣírí. Bó ṣe jẹ́ nìyẹn mọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ kan sà. Wọ́n ní níjọ́ ìgbà tẹ́ lọ fún engagement, ṣé engagement lẹ bá wọn nọ́mbà yín sọ ni àbí introduction? Wọ́n dẹ̀ sọ pé wọ́n kó aṣọ sílé yín lọ́wọ́ ǹjọ́. Ẹ bá wa ṣàlàyé yẹn sà.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn. Nígbà tí wọ́n sọ pé a fẹ́ ṣe introduction, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, introduction ló máa ṣáájú. Èmi dẹ̀ ti pinnu pókè màá ti ẹ̀rẹ́ ní fẹjọ́ sùn. Èmi rò pé bàbá ẹ̀ complete ni. Ohun tí wọ́n lò fún Mohbad, wọ́n lò fún bàbá Wùmí. Sorry to say that. Mo dé ojú agbo, bí mo ṣe ń débẹ̀, kí n tó débẹ̀ ni mo ti ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe sí engagement. Wọ́n bá gbé gbádá fún mi, mo bá wa gbádá. Ah!
Ẹ dúró bàbá, bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró. Àwọn èèyàn sọ statement kan, wọ́n ní ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ like Wùnmí, ipe kí ló dé tẹ́ ṣe lọ tọrọ ẹ̀?
Ẹ ṣe rí introduction mọ̀ mí kí n mọ orí èèyàn tó jẹ́. Wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Tí Wùmí bá ní bàbá tó dáa, ó yẹ kó àdírẹ́sì àwọn èèyàn pé ọmọ mi ṣe nǹkan báyìí. Ẹ wá gbọ́, ilẹ̀ Yorùbá la wà yìí. Ọmọ mi lórí ló mú wálé, tèmi kọ́ ni mo fẹ́ bá gbé. Mo fẹ́ lọ mọ àwọn òbí ẹ̀ tí mo rò pé wọ́n ti léere jáde. Mo lọ sí Ẹ̀pẹ́, introduction mo bá lọ. Adẹ̀dẹ́bẹ̀, wọ́n dẹ̀ mú bàbá wá, wọ́n ti ẹ̀wọ́ṣọ sí lọ́rùn jọ yẹn ni. Ó ti mọ̀ pé ọwọ́ kan wà lára bàbá yìí. Àbórí ẹ̀ pé, àbórí ẹ̀ ò pé. Kò sórí ẹ̀ bá pé ni. Àá, wọ́n ní ẹgbàá 2 acre lọ́wọ́ ọmọ mi. Mo fi allegation yẹn kan ẹbí yín, ọ̀dẹ̀ drop mi. Wọ́n á rí i pé ohun tí wọ́n lò fún Mohbad, wọ́n lò fún bàbá. Òwúrọ̀ ìyá ń gbọ̀n lọ́mọ ń ran. Ṣé mo pé ìyá yẹn náà ti fi ṣe ra ẹ̀?
Àmọ́
Bàbá yẹn gan ò pé. Orí ẹ̀ bá pé ni, ọkọ ọmọ ẹ tó wà lọ ń yáwó lọ́wọ́ ọmọ mi. Hello.
Bàbá, mo wà ń bí. So bàbá, ìgbà tẹ́ dé introduction, ẹ máa sọ lọ.
Now, Nígbà mo dé introduction, wọ́n lè mú bàbá yẹn wá bí ẹni tí ara ẹ̀ ò yá, wọ́n wọṣọ sí lọ́rùn. Ikú ẹ̀ bí ikú omi ẹran báyìí ni wọ́n gbé débẹ̀, wọ́n gbé dúró, àjọ dúró. Mo wá wò pé kẹ́rọ bàbá yìí ya àbágbà àìṣèjì nọ́mbà. Ẹ jọ̀ọ́ o, bọ́bẹ̀ báyìí ni mò ń pass through o, nǹkan báyìí ni mò ń pass through o. Ẹ ọ́nà òun ti ẹ̀ gbọ́, òǹgbà tó ń gbọ́, àṣé bàbá yẹn ló bá wọn ralẹ̀, wọ́n ti fún ní ṣí àti ẹ̀. Now kí lè wá jáde, wọ́n gé ilẹ̀ yẹn mọ́lẹ̀, 2 acre ní Ẹ̀pẹ́. Bí Ọlọ́run ti fẹ́, máa gba ilẹ̀ yẹn lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Máa gbà lọ, bẹ́ẹ̀ ni ọ̀run dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Àdàbí tọ́mọ mi ò bá dalẹ̀ lọ́wọ́ wọn ni o, àdàbí tí ò bá dalẹ̀ lọ́wọ́ wọn, tí mo dẹ̀ pọ́ ọmọ mi ò jẹ́ parọ́ fún mi. Gbogbo ohun tó ní, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀, wọ́n change ẹ̀ múra wọn lọ́wọ́. So ó wá ń sọ pé èmi tí mi ò mọ nǹkan kan nípa bí ọmọ yẹn ṣe kú, èmi tí mò ń wò wípé ọmọ tí ó sinmi, wọ́n ní ilẹ̀ tó rà, ó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ tí ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ilẹ̀ yẹn ó gbà lójú ayé ẹ̀. Ohun tí ọmọ bá ṣe fún bàbá, ọmọ ló padà ní.
Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí mo gbọ́ ikú ọmọ, ilẹ̀ mi òun ló ní ni mo fi darí ẹ̀ síbẹ̀. Àwa ń lọ, ọmọ ń bọ̀ ni. Kí ọmọ tí mo gbà yìí pé òun yóò gbẹ̀yìn mi, tó jẹ́ ayọ̀ mi, ìkejì mi, Ọládìméjì mi, ọwọ́ apá aṣáájú mi, wọn ni ó gba nìyẹn lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, ta ni ò ní kú láyé? Ọmọ tó yẹ kó jogún mi. Ah, Ọlọ́run! Àwọn ẹbí dẹ̀ dúró, àwọn òbí ẹ̀ dẹ̀ dúró, wọ́n dẹ̀ wà nínú ayé yìí, wọn ò sọ fún pé ibi tó ń lọ yìí.
Èmi kọ́ fóònù yẹn lọ on hold. I don't know what happened. Bí a bàbá ń báyọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ àbí? Fóònù yẹn wà on hold, ẹ má bínú. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Òun ló mú Sam Larry sọ pé all stations settled, case closed, wọ́n ti gbé sí òkú òkì ń bá láàyè rojọ́ àdàbí àdá. Bàbá, bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá, mò ń gbọ́ yín.
Mo ní kọ̀ọ̀kan tí mo gbọ́dọ̀ sáré lọ attend sí. Ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jẹ́ kí n sáré béèrè last kíní lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ béèrè. So ẹjọ́ ìwà ń court àbí? No retreat, no surrender, àbí bàbá?
Àwọn ẹjọ́ ṣẹ̀ wà ń kóòtù, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because irú ọ̀rọ̀ tí ọmọ yìí sọ yìí, ó fẹ́ da ẹjọ́ yẹn rú ni. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, kò sí ètò ìjọmọ́ lọ́bẹ̀. Ṣe pé bẹ́ẹ̀ náà nìyá Mohbad ti jáde ká nígbà tí sí ọmọ yẹn, bí ìyá Mohbad bá sọ pé èmi kọ́ mo bí ọmọ nìyẹn. Èyí náà tẹ̀ sí mọ̀ ní tí mo ti rìn.
Ẹ ti rí, èmi tẹ̀ ti tú àṣírí. Mo sọ pé ẹ ti ṣe DNA pẹ̀lú Mohbad, ẹ̀yin lẹ́bí. Mo ti tú àṣírí.
Ẹ fi gbogbo wọn lẹ̀. Òun ṣe DNA ń sìn, òun sá káàkiri, òun sá káàkiri. Ìyá Mohbad náà tó ti fọ́kùn, wọ́n ti fọ́kùn gbé mu tí ò mọ ibi tó ń lọ. Wọ́n fọwọ́ àbú ṣàbú lálejò, àbú ó tún dunnú. Owó àbú wọ́n fi ń ṣàbú lálejò. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa yẹn. Jẹ́ ká rí another time. Thank you.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí lọ. Bàbá ti dúpẹ́, má bínú. Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A máa wá analyse ẹ̀ lọ́la. A ti sọ̀rọ̀ tán lénìí. Ẹ jẹ́ ká máa dissect nǹkan tí bàbá yẹn sọ yẹn. Ṣàmì pé mi sọ fún gbogbo yín. Ṣé rí èdí máa ń di ọmọ olórí burúkú yẹn ni. Ẹ wo Kàrímọ́, kí ni Kàrímọ́ ṣe fún? Tó ní káwọn tó ń jà fún òun kọ́ máa attack Kàrímọ́. Èdí ìdí Kàrímọ́ bọ́ta sọ̀rọ̀. Kí ló mú tó lọ bá Sahara Reporter? Nǹkan tó ṣe tó attach ẹ̀ mọ́ bàbá yẹn. Ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí Instagram, because Instagram yẹn, àwọn táyé wọn ti jóná ló wà mẹ́. Mi ìbẹ́yìn supporter mi sọ̀rọ̀. Ẹ̀yin supporter mi, I love you all so very much. Ẹ̀yin intellectuals lẹ́ ń tẹ̀lé mi lórí Instagram, but majority àwọn tó wà mẹ́, olórí burúkú ni wọ́n. They listen to attack, they don't listen to understand, they don't listen to assimilate. For the uptenth time, bàbá yìí ń sọ pé òun ò mọ nǹkan kan pọ̀ ṣe sí ọmọ. Ẹ̀jẹ̀ yìí sọ pé Wùmí innocent. Ẹ̀ ń sọ fún mi pé ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Bàbá ti sọ́sìn Liam àti Wùmí ò ń ṣe family Mohbad. Wùmí, gbé ọmọ lọ fọlọ́mọ. Elégùṣì, we need you. I challenge you to come and debunk that petition. Bàbá ti sọ̀rọ̀ ń sìn sue wa lọ sí court, gbogbo wa ló máa sue sue kẹ́dìyẹ fò ní. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. No retreat, no surrender. Ẹ bá mi sọ fún Very Dark Man, pàdí mi, ẹni kó lọ retract gbogbo nǹkan tó sọ lánàá yẹn. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. We are not relenting, we are not giving up until we get justice. Bàbá sọ pé ó ti ń rẹ òun. Ẹ̀yin supporter justice for Mohbad, mo bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run, ẹ ní dáyé yín ṣe. Ẹ bá wa support gbogbo nǹkan ta need, GoFundMe, Access Bank, tá máa fi ja ìjà yìí dópin, tá máa fi jà alájà yege. We are not relenting. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n lọ gbá àwọn èèyàn dìde, wọ́n ní kó lọ máa flag GoFundMe, wọ́n ní kó lọ máa ṣe gbogbo ẹ̀ kábà lè má rí owó fi ṣe ẹjọ́. Ṣùgbọ́n lọ́hun tó wà nídìí àròkò kúrò ńbẹ̀. Ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín pé Senior Advocate of Nigeria Wahab Shittu kò ń ṣe kò kéré nú ayé rárá. Ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google ẹ̀, kò jẹ́ kó gba ẹjọ́ ẹ̀ lọ́wọ́ wa. Ṣùgbọ́n bàbá yẹn wò ó pé abiyamọ lòun náà, ó dẹ̀ rí ìtara ọmọ lára bàbá. Mo ẹ wá sọ pé bàbá fẹ́ jogún ọmọ, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé Mohbad ń fìdí bàbá yìí látijọ́ tó ti kú? Bàbá is living fine.
Àwa ọmọ bàbá, àwa family bàbá, à ń support ẹ̀ bọ̀, kò kàn sí bá ṣe lè support ẹ̀ tó. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún kíkorò. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún, is bleeding. Ààrí ni ọ̀bọ ńláàgùn ìwọ̀n ara ẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Is in pain. Ìtọ́wọ́ òun ló lose ọmọ. Mo sọ fún yín pé tí Wùnmí bá tó yẹ pé Wùnmí love Mohbad, tí Mohbad ló ní ọmọ owó ẹ̀yẹn, kò ní ṣe birthday fọmọ ní 8 months tí Mohbad wà lórí ilẹ̀lẹ̀ tán tí sin. Olórí burúkú yín wá sọ pé bàbá ń kọrin kiri. Orin tí bàbá ń kọ, ó fi ń parò ní. Ṣó gbowó níbi tó ti ń kọrin? Ṣó ń jẹun níbi tó ti ń kọrin? Ṣó ń mu cocktail níbi tó ti ń kọrin? Orin yẹn ló fi ń pa ìrònú ẹ̀ rẹ́. Bàbá sick internally, ta ló fẹ́ sọ fún? Bàbá yìí sọ statement kan, ó ní ṣe bóun lòun yọjú as bàbá Mohbad. Ó dátijọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, àgbọ́ àríyá Mohbad, àríyá Wùnmí, àrí bàbá ẹ̀. Wùnmí wàá jẹ́ sọ́nà bọ̀ọ̀yà, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Tí Nigeria Police á fi bàbá Mohbad kọ́ yín lọ́rùn, tí nǹkan kan bá ṣe àbí tó bá ṣe àwọn tó ń tẹ̀lé wọ́, ẹ ti ń ṣe tipẹ́. Mohbad lè má ní èèyàn, ó lè má ní èèyàn, ṣùgbọ́n ó ní Ọlọ́run. Ó lè má jẹ́ ọmọ senator, ó lè má jẹ́ ọmọ olówó, ṣùgbọ́n ẹ mọ̀ èpo ní Ọlọ́run. Tí nǹkan kan bá ṣe Mohbad, tí eṣinṣin bá rìn lẹ́gbẹ̀ẹ́ Elégùṣì, Sam Larry, Nigeria Police, ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ta ara yín jáde tó mí tí òmí wọn á lọ sí. The battle line has been drawn. Wùnmí, lẹ́yìn kó gba station lọ bí ọ̀rọ̀ olórí burúkú Bella Shmurda, kó lọ report ara ẹ̀. Ṣọlá tí kò sọ fún wa, ó ní, "I know what killed him, but I won't talk." Ó ní ṣí oríire. Àwa wí tán, wọn náwọn alágbára, ikú pa àwọn alágbára. Abacha alágbára ń jọ sí nǹkan kékeré ló pa. Wùnmí, wàá ní ó béèrè tó bẹ́ẹ̀. Ẹ tún wo secret ta gbọ́ lẹ́yìn. Èmi ń sọ fún yín, Wùnmí will come out. We be manipulating Nigerians. We be manipulating the daft people on Instagram, the urgent 2K on Instagram. Wọ́n máa backlash bàbá yẹn, wọ́n máa ṣépè fún bàbá, màá dẹ̀ máa sunkún báyìí tí n bá ń ka comment. Èmi tí mo mọ bàbá yẹn rí, ẹ jọ, this case is not complicated. When I see, tí bá ń ráwọn èèyàn tó máa ń sọ pé case yìí wà complicated, ó máa ń ta mí lára. Ẹ má bínú, TikTok tó ti ń ṣe ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, tí bá ráwọn èèyàn tó máa ń sọ pé case yìí wà complicated, case yìí wà complicated, ó máa ń ká mi lára. There is nothing complicated in this case. Ẹ má máa sọ pé case yìí wà complicated. There is nothing complicated. The truth is out there. Why are the Nigerian police not doing their job? Why? Why? Ọmọ yẹn sọ, Mohbad said it and I said it. Ó ní gbogbo ibi tóun máa ń lọ lọ́ti máa wá nà òun. Ìyá Mohbad náà sọ, ó ní táwọn bá sùn, á ní màmú mi, ẹ jẹ́ ká máa lọ, ó ti fẹ́ wá nà mí, ó ti fẹ́ wá pa mí. Wùnmí ò máa sọ̀rọ̀ sí yẹn. Wùnmí, ṣé wọ́n gé ẹ létí lọ lórí burúkú? Bàbá yìí ti sọ sí pé ṣóun wà ń bẹ̀ ni, torí bàbá mi ò jẹ́ kó rí justice for Mohbad. Olórí burúkú ọmọ, ṣó nífẹ̀ẹ́ ni? Ṣèbá lè wá ń du ẹ mọ́lé. Kí ló dé tó dé coroner inquest, ó dárúkọ Sam Larry? Lọ́yà ló ṣẹ̀ṣẹ̀ béèrè pé kí ló dé tó ò dárúkọ Sam Larry? Ṣó ò mọ Sam Larry rí ni? Ó lè sọ̀rọ̀. Ṣé na Sam Larry ti gbòbó ń di ẹ̀rí ni? Ṣó ti dó ẹni? Ó lè sọ̀rọ̀. Nílùú tí mo wà yìí, keeping quiet means consented. Ó consent. Ó dárúkọ Sam Larry, Naira Marley, Naira Marley ló ń sọ. The case is not complicated at all. Ẹ̀yin olórí burúkú urgent 2K tẹ́wà lórí social media, àwọn bloggers aláyé bàjẹ́ tẹ́wà lórí Instagram, àwọn ló make it complicated. It is very simple, simple as ABC. Any layman, ẹni tí ò kàwé gan, ó ti rí pé ọwọ́ Wùnmí ò mọ́. Ó pè wọ́n wọlé, wọ́n dẹ̀ pa ọmọ yẹn ìtorí ọmọ. Ẹ má gbàgbé pé Wùnmí sọ statement kan, and I quote, Wùnmí sọ pé ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Kó wá sọ ìtumọ̀ statement yẹn fún wa. Màá play gbogbo ẹ̀ fún yín back to back lọ́la. Ó ní ikú tó jẹ́ kí Mohbad, ẹ bá mi máa hashtag Nigerian police, ẹ bá mi máa hashtag wọn. Ó ní ikú tó jẹ́ kí Mohbad kú, ó ní ikú tó jẹ́ kí Liam kú, ó ní kó yẹn ni Mohbad kú. Kí ni ìtumọ̀ statement yẹn? Ta ló fẹ́ pa Liam tó wá lọ pa Mohbad? Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ̀gbọ́n mi Abu Abel, ìjẹ́ tó lọ bá Bọ̀bọ̀ tó wà lórí TikTok yẹn sọ̀rọ̀, ṣe rántí? Abu Ebel said, and I quote, ó ní ó ti sọ ẹni tó lọ́mọ fún mi. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, Abu Ebel máa sọ lójú gbogbo wọn jọ yẹn pé Mohbad ló lọ́mọ, ẹ má ṣe pé fún Liam mọ́. But Abu Ebel ló sọ bẹ́ẹ̀. Abu Ebel sọ pé ó ti sọ ẹni tó ní ọmọ fún mi. What are we now saying? The case is not complicated. Wunmi, Nigeria Police, Elegushi, Sam Larry, àwọn ló fẹ́ make it complicated. Tí n bá wá sí Nàìjíríà, tẹ́ ẹ̀ bá petition mi, ikú máa pàyà yín. Tí n bá wá sí Nàìjíríà, ká ní mo wà Nàìjíríà níṣẹ́, àti rójú tọrọ. Àti rójú tọrọ. We are gonna, ẹ má worry, I don't want to, ẹ má worry, I don't want to talk much here. Àbí nǹkan tí mo sọ yẹn? Yes. Nǹkan tí Abu Ebel sọ́njọ́ yẹn nìyẹn. Ẹ jẹ́ ká lọ, màá lọ wá voice note yẹn, màá play fún gbogbo yín lọ́la. Abu Ebel sọ pé mo béèrè pé ta ló ní ọmọ. Mo ní ṣé Elégùṣì ló ní ọmọ? Ó ló sọ pé òun ò rí Elégùṣì rí. Ò rí Elégùṣì rí. But Elégùṣì ò lè deny pé òun ò rí ẹ rí, Wùmí. Elégùṣì cannot deny. Elégùṣì, tó bá sure fún ẹ, bọ́tà kó sọ pé ò rí Wùmí rí. Tó bá sure fún Elégùṣì, Mohbad fi ẹ̀sùn kú kàn ẹ́, Elégùṣì. Ó ní wọ, ó ní Naira Marley sọ pé, ó ní Sam Larry sọ pé ìwọ ló ń ráwọn kan wá náà ń pa. Elégùṣì, ó bọ́tà dè ní kò dìbọn kìnkìn yẹn. Orí ẹ̀ burú, olóṣì, àtọrọ perfume lọ́wọ́ Pastor Tobi, olè, àwọn bẹ́gibẹ́gi ọba. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá bá wa jà. Tó bá sọ pé torí petition yẹn ló ṣe ń gbé wá ń sìn, inú mi á dùn. Ó máa bá, ó máa dèní ò bọ́ta kò debunk petition. Ọmọ yẹn ló ń sáré, ọmọ yẹn náà kẹrẹ ṣọwọ́n tí pé ó dárúkọ ẹ̀, ìtòkò mọ̀ pé orí adé abínú tó bá dárúkọ ẹ̀. Ó wá ní, "That boy is not my boy." Kà á kùlù fún ẹ àti wà tó lórí búkọ àwọn blogger tó lọ ń gbé tó ní káwọn wọ́n fẹ́ máa bẹ. Tó o bá petition mi, Elégùṣì, ikú pa ẹ́, olóṣì. Ṣọba pé máa ń pè lọ́ba Lẹ́kí tẹ́lẹ̀? Elégùṣì, I call you with my full chest. Lọ pé mo níìsì ẹlẹ́nu rírùn, lọ pé kó wá petition mi. Ẹ̀ níjọ ṣí oríire.